Ẹ ṣí biribiri kẹ́bọ̀ mi o. Bí wọ́n ti lọ lọ́kọ̀ yìí wà mí lọ. Bẹ́ẹ̀ni lọ́kọ̀ yìí wà mí lọ. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ yẹ o, mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ yẹ o. Àmọ́ mo ti ṣèbàrẹ̀ Èdùmàrè ọba tó láyé. Mi ò mọ̀ yẹ o, mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ yẹ o, mi ò mọ̀. Mo ti ṣèbà lọ́wọ́ àgbà tí ń bẹ níwájú mi òdodo ọmọ. Mi ò mọ̀ yẹ o, mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ yẹ o. Mo ṣèbàrà wọn rìyá mi ọ̀pá kérò làké akéwì alàrú. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ yẹ o, mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀. Wọ́n ní wọ́n fọwọ́ tèmi wọ mí o. Torí rọ̀wọ̀ kókó la fi ń wọ́gi. Ọwọ́ òrìṣà la fi ń wọ́ra fín. Ẹnìkan kì í bá idà lẹ́rìn eṣinṣin. Àkíbá idà lọ́rùn eṣinṣin ó ṣe wọ̀. Ẹnìkan kì í bá ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ pàdé lẹ́sẹ̀ eṣinṣin lọ́yìn.
Epo epo, ẹ má jòyà yín lẹ́nu pọ́nà àtọ̀ la gbá wọlé lónìí. Mo ní tá a bá gba sọ́tún, a tún gba sósì. Ee, Sunny Adé òun la gbé wọlé lónìí o. Mi ò mọ̀, mi ò mọ̀, ẹni tó kọ mi ò mọ̀, mi ò mọ̀, òun náà ló kọ́ mo ti mọ̀. Mo létò ní ó máa ṣá párápárá, ètò ní ó máa ṣá bòróbòrò, ètò ní ó máa latọ́bọ́gí. Ẹ kú àbọ̀ sórí ètò wa o. Ṣọwọ́ yẹ̀yẹ̀ rèé láti Dayọ̀ Agboola Radio TV, Bàbá ló ń ta digital studio. Ibẹ̀ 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 láti beam light to the world. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ kú ojúmọ́ níbi tẹ́ ẹ wà o. Ẹ káàsán níbi tẹ́ ẹ wà, ẹ mọ̀ kú ìyálẹ̀ta níbi tẹ́ ẹ wà. Mo kí gbogbo yín lọ́mọdé lálágbà, àtọyún inú àtàsẹ́ ìdí, gbogbo yín mo kí o. Mi ò mọ̀ rèé, Sunny Adé ni ó sì máa mọ̀ létà ṣèbórí ètò náà láwà. A tún ti kalẹ̀ àti balẹ̀ lónìí. Mo dé wẹ́rẹ́ bí èjì alẹ́ o. Mo ní mo dé kùtùkùtù bí èjì ìyálẹ̀ ta. Ẹ jẹ́ kó lóko ó mọ̀ roko, ẹ jẹ́ kọ́lọ́nà ó mọ̀ yẹ̀nà. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ fọmọ lọ́mú, ẹ máa fọmọ lọ o. Ẹ̀yin tó ṣe pé iṣẹ́ lẹ̀ ń ṣe, ẹ máa ṣiṣẹ́ yín. Ẹ̀yin tẹ́ ń wakọ̀, ẹ máa wakọ̀ yín. Àwọn èèyàn ti wọlé bàbì. Ó mọ̀ yà mí lẹ́nu bí kinní ṣe ń ṣojú mìrímìrí o. N ò lo ìfẹ́ẹ̀tì sí o, fúnra ẹ̀ ló ń lò fẹ́ẹ̀tì o. Ẹ dákun, ẹ bá a lò bẹ́ẹ̀ lónìí. Mo bá àwọn èdè.
Àní wọ́n ní wọ́n fẹ́ bàjẹ́ yẹn.
Ẹ má má bínú sí wa. Tẹ́ ẹ bá rí kámẹ́rà wa tó wà lórí Samizari Agboola tó ń yíjú bìrìbìrì, ẹ má bínú o. A ṣe mistake tẹ ìfẹ́ẹ̀tì kan lórí ẹ̀ ni, ṣùgbọ́n bá ṣe lò ó tán lónìí nù. Tó bá wù yín, ẹ lè lọ sórí Dayọ̀ Agboola Radio TV tàbí kẹ́ ẹ lọ sórí Bàbá ló ń ta, bó dẹ̀ jórí ẹ Samizari Agboola náà lè fẹ́ dúró sí. A ti bẹ̀rẹ̀ ètò lónìí, àti dé óre ẹgbà.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Ó ń gbọ́ lẹ́bí ìyàwó. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV.
Can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is still Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Ìyá kẹta àtó bàbá wọ́n pẹ̀ nìkan ní bàbá.
Sọ́wọ́yá lẹ́tọ̀, ètò tẹ́ fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́wọ́yá lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV.
Ṣọwọ́nyá
Every Monday to Friday, látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́wọ́yá lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV.
Ṣọwọ́nyá yìí o, ètò tó lóyin ládùn,
Olówó ọjà, kájé bugbájẹ,
olówó ọjà
tàbóhunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 44 376 085 78.
Ẹ gbọ́. Yóò.
Sọ́wọ́yá lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV.
Àní ṣọwọ́nyá yìí o,
ètò tó lóyin ládùn, olówó ọjà, kájé bugbájẹ.
Ẹyin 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 ẹyin, abalẹ̀ gbàgà lórí ètò náà nù o. Ṣọwọ́nyá lẹ́tọ̀, ètò tó mọ́yìn ládùn. Ṣọwọ́nyá lẹ́tọ̀, ètò tẹ́ fẹ́ gbọ́. Ṣọwọ́nyá lẹ́tọ̀, ẹ wá polówó ọjà yín o. Mo lẹ́yìn tẹ́ ẹ̀ tí download radio application wa, ẹ lọ download ẹ̀, Dayo Agboola Radio TV. Ó wà lórí Google Play Store, ẹ download ẹ̀. Ẹ lọ sórí Google Play Store, ẹ download Dayo Agboola Radio TV. Ẹ lọ sórí Google fúnra ẹ̀, ẹ type Dayo Agboola bẹ̀, ẹ máa rí wa ń bẹ̀. Ẹ lọ sórí YouTube, ẹ máa pàdé wa ń bẹ̀. Bákan náà, ẹ pàdé wa lórí àwọn pages yìí lórí Facebook. A ti balẹ̀ sórí ètò. Mo ní lánàá mò ń sọ̀tàn kan lọ, n ò parí ìtàn òun. Ẹ lónìí a máa kán lu agbami ìtàn náà o. Ẹ jẹ́ n sáré kí àwọn èèyàn wa tó ti wọlé kí wọ́n máa pa pápápá. Mo rí yín, gbogbo yín mo rí. Ọládẹ́yìndé orí òkè bàbá tí a, mo rí yín o, ẹ ṣé, ẹ kú àbọ̀. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní ẹ̀ lò ó, mo rí yín, ẹ kú àbọ̀. Adéníkẹ́ Ajíbádé Abóríṣàdé, aya tó yín sáà nìyẹn o, ẹ kú àbọ̀ sórí ètò. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní ṣọwọ́ yá lẹ́tò, ètò ní ṣọwọ́ yá. Túndé Fáòkúnlá, màmá wípé arákùnrin yìí, gbogbo orúkọ wọn náà fàmìlì lórí ọmọ Yorùbá àtàtà, ọmọ Yorùbá àtàtà ni wọ́n. Túndé Fáòkúnlá, mí mí ní dòmí wọ́n ṣiṣẹ́ mí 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 dòredò ẹ̀ rí. Túndé Fáòkúnlá, mo kí yín o, mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi kan ṣoṣo ní Maryland. Maryland kọ́, kí ló dé? Ṣé mo ẹgbẹ́ wa Maryland ni? Ọ̀rẹ́ mi kan ṣoṣo ní UK, bàbá tí mẹ́rin, ó ní tiwa, ó ní tiwọn, ó ní tirẹ̀, ó ní tiyín, ó ní tí mélòó ló kù, ó kù tí méjì sí. Ẹ kú àbọ̀ sórí ètò, mo rí yín o. Matthew Ọládipúpọ̀, mo rẹ́yìn náà, mo rí yín. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní please help me celebrate my uncle, Bàbá Moraanugba from Lagos. Today is his birthday. Ó dáa o, tó bá tásìkò a máa kọrin ọjọ́ ìbí fún Bàbá Moraanugba.
A máa kí yín, a máa kí yín. Pásítọ̀ Israel Olúkáyọ̀dé Joy Ayọ̀bámidélé, mo rí yín o. Mo ní mo láìkí orúkọ ohun tó pọ̀ tó pọ̀. Pásítọ̀ Israel Olúkáyọ̀dé Joy Ayọ̀bámidélé, ah, mo láìkí orúkọ ohun. Ẹ kú àbọ̀ o. Adétutù Adélànwá àyà àbúrò Abíọ́dún, mo rí yín o. Ẹ kú àbọ̀. Adéwálé Ọlọ́lá, bọ̀dá àgbàyà, wọ́n ní ẹ kú iṣẹ́ sà, ẹ má fi sà pa mí, ẹ má kó ń bá ọmọ kékeré ló ń ṣe mí. Adétutù Adélànwá, mo rí yín o. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Bishop Olúmúyìwá Òjó, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀ bẹ́ẹ̀ ṣe ń wọlé. Tí mo lúpọ̀nà, mo mà rí yín, bó o níṣẹ́ wà, gbogbo yín mo rí. Túndé bá Òkunlà, gbogbo yín mo rí, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé lọ́tùn lọ́sì. Ẹ jẹ́ kán lu agbami ètò, ẹ jẹ́ go there, let's go there. Sọ̀kọ́. Tí ẹ bá wojú aago yín, aago 1 kọjá ìṣẹ́jú 23 ni o. Ẹ má jòyà yín lẹ́nu pé mo pẹ́. Ire tí mo kò lọ́nà ló jẹ́ ń pẹ́ o. Ẹ má bínú pé mo pẹ́. Ire tí mo kò lọ́nà ni òun ló jẹ́ ń pẹ́. Mo ní lọ́tẹ̀ yìí, a máa kán lu agbami ètò yìí straight away ni. Kó máa ṣá lọ prapra, kó máa ṣá lọ propro, kó máa ṣá lọ ó rè ẹgbà.
Tó lọ délé odò. Èyí yẹ ọ́ o, bàbá ta ló sọ pé kò yẹ ọ́?
Àwọn dà.
Bàbá ta ló sọ pé kò yẹ ẹ́? Ìgbẹ́gẹ́ pa ó pa mọ́ wọn lẹ́nu. Kẹ̀kẹ́ tí kẹ́ pa mọ́ bàbá.
Wọn lẹ́nu. Kí ló dé? Yẹ lágbájá, ṣebí mo sọ pé kó o jẹun lẹ́ẹ̀kan lọ́ọ̀ jẹun, kí o ṣe àjẹ tó wá ṣe wá bá àwọn ọ̀fẹ́ bẹ́ẹ̀ o, àwọn ọ̀fẹ́ bẹ́ẹ̀.
Kò sí fashion kan.
Ẹ má bínú oje, lágbájá lòun ò tí ì jẹun lẹ́ẹ̀kan ni, ó wá sáré lọ jẹun, ṣùgbọ́n ó ti padà wá. Mo ti bara fast food ó rèé ẹgbà.
Gèlè odò. Kámọ̀ wé, kámọ̀ wé.
Ẹni tó bá kọrin tí ò kọ́ dáadáa nílé agodo, baba ló ń ta yóò tún kọ́ ni o. Lágbájá tukọ̀ lẹ̀ ń gbọ̀n ẹyin.
Kò dàbí kò yẹ ní. Èyí yẹ ẹ́ o, bàbá ta ló sọ pé kò yẹ ẹ́? Àwọn dà, bàbá ta ló sọ pé kò yẹ ẹ́? Ìgẹ̀gẹ̀ pa kó pa mọ́ wọn lẹ́nu. Kẹ̀kẹ́ tí kẹ́ pa mọ́ bàbá wọn lẹ́nu. Kí kẹ̀kẹ́ pàṣẹ kó pa mọ́ wọn lẹ́nu iṣẹ́. Kẹ̀kẹ́ tí kẹ́ pa mọ́ bàbá wọn lẹ́nu. Ọ̀rọ̀ hùrùhùrù inú ẹlẹ́dẹ̀ lómi gbé. Bó bá ṣojú ló ń dùn wọ́n, kágbá jígí fún wọn. Ṣé torí mi lẹ lọ gẹ́gì mi sẹ́tẹ̀? Ṣé torí mi lẹ lọ gẹ́gì mi sẹ́tẹ̀lẹ̀? Àbí torí wọn lẹ gẹ́gì mi sẹ́tẹ̀lẹ̀? Bàbá ṣe torí mi lẹ gẹ́gì. Èmi náà á gẹ̀ fìlà mi sọ́ńtòló. Onígèlè yìí ẹjọ́ ọba. Onígèlè yìí ẹjọ́ ọba.
Ó dé alágbájá torí ibi tá a fẹ́ bẹ̀rẹ̀ rèé. Mo ní ọba kan nílùú ibì kan lórílẹ̀‐èdè ibì kan. Ó jẹ́ ọba tó lókìkí, tó lágbára dáadáa. Tọ́ba ẹ̀ bá ní kó rí bẹ́ẹ̀, yóò rí bẹ́ẹ̀ ni o. Wọ́n á máa kì í lóríṣiríṣi oríkì. Ọba tí pani tí wẹ̀yìn. Ọba ṣèyí tó wù ú. Ọba ta ní òbí, oríṣiríṣi orúkọ náà máa ń fi kí oríṣiríṣi ewì. Mo ní kábíyèsí yìí, ó ní ìránṣẹ́kùnrin ìránṣẹ́bìnrin wọ́n pọ̀. Ó tún wá láwọn ajá àdìgbò lúgi kan. Àwọn ajá tó yẹ pé wọ́n jẹ́ mọ́ làwọn ẹjẹ́ kọ́, wọ́n jẹ́ yẹn, wọ́n jẹ́ kà. Kí náà máa ń jẹ? Àwọn ajá tó yẹ pé tán bá rẹ́yẹ tó ń fò lórí òfurufú, wọ́n fò máa jẹ, wọ́n fò mẹ́yẹ ni wọ́n fà ya. Tán bá ju ẹni ẹranko sínú ibẹ̀, wọ́n fẹ́ ẹranko yìí ya ni. Ohunkóhun tán bá jù sáwọn ajá yìí, wọ́n máa fà ya ni. Àwọn ajá ẹ̀hànà, ẹ̀mọ̀ kan lápẹ̀lẹ̀ ẹ̀hànà.
Ajá onírébìsì, ajá adigbolugi. Kábíyèsí ń sin àwọn ajá yìí. Kábíyèsí ní àwọn ẹrú tó pọ̀. Ó wá ní ẹrú kan o tó yẹ pé ó ti ń bá kábíyèsí gbé láti ọdún 15 sẹ́yìn. Ẹrú yìí ló tọ́jú gbogbo àwọn ọmọ kábíyèsí. Ẹrú yìí ló máa ń ṣọ́ kábíyèsí tí jẹ́ kí ohun búburú ó ṣẹlẹ̀ sí. Ń bá àwọn èdè. Oríṣiríṣi gèlè lẹ́lẹ́gbọ̀n yìí, ẹ̀gbọ́n lẹ́nu lágbájá, èmi kọ́ mo wí bẹ́ẹ̀. Ó rè ó de ní umbrella, labalábá, silifan, National Theatre. Lórí ajígbọ́tọkọ lẹ́tí máa rí gèlè kẹ́ńkẹ́ o. Ẹni tí ò bá gbọ́tọkọ ẹ lè rí gèlè lórí ẹ̀. Scarf ló máa sán mọ́ rí ẹyin. Ẹyin. Mo kí àwọn àlejò mi tán wà nílé agbẹ́dọ̀, mo kí yín. Olúwa ṣeun Ọláníyan, mọ́mí bọ̀bọ́, mọ́mí pàmímọ́, mọ́mí kúnmi, mọ́mí gbogbo wọn, ẹ kú àbọ̀ lórí ètò. Mo kí yín náà o, ìyá àṣìkẹ́, girama, ẹ káàbọ̀, ẹ kú kalẹ̀. Mo kí yín tẹ́ bá ń gbọ́ mi. Wọ́n wà ní agodo, ẹ lè rí wọn, ẹ lè rí wọn. Tẹ́ bá lójú ẹ̀mí nìkan lẹ lè fi rí wọn. Èmi nìkan mo rí wọn. Yes Colombia, yes kẹ. Lọlá Rex Nwakama, ẹ ṣáà ní yọmí lẹ́yìn. Lọlá Rex Nwakama, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀. Àwo tí bàbá ló ń tẹ́ Dayọ̀ Yusuf, mo kí yín o. Dayọ̀ Auto nìyẹn. Bọ́n ṣe ń tún ara mọ́tò ṣe náà ta mọ́tò. Dayọ̀ Auto, mo kí yín o, ẹ kú àbọ̀. Àwọn wo? Àwọn wo? Ìwọ bó o. Yusuf Dayo, mo ní mo kí yín káàbọ̀ o. Elizabeth Johnson, mo kẹ́yìn náà. Chief Rotimi William Fadoju, mo kí yín, ẹ kú àbọ̀. Ṣẹ́wà, ẹ káàbọ̀ sórí ètò. Ṣọwọ́ yẹn rèé láti Dayo Agboola Radio TV. Yẹ́sìkẹ́ yẹ́sìkẹ́. Ẹ gbọ́, kí ló dé táwọn obìnrin kan bá ń jó tọmọ ń jó báyẹn? Wò mo fẹ́ jó yìí. Kí ni ìdí táwọn obìnrin kan fi máa ń jó bẹ́ẹ̀? Ẹ lè dá lóhùn. Ẹ àsọ̀rọ̀ lórí ẹ̀ lónìí, à ń bọ̀ lórí ẹ̀ láìpẹ́ láì jìnnà. Fatai Rolling Dollar, Fatai Rolling Dollar, ó rèé. Fatai Rolling Dollar rèé o.
Ìyàwó tó kọ mí o.
Fatai Rolling Dollar ló kọrin o.
Sówó. Ìyàwó tó kọ mí o. Nítorí owó kò sí. Ìgbà tó wá sí dé. Àlàyé mi fẹ́ padà wá. Orí mi ẹlẹ́dàá mi máa jẹ́ ìṣẹ́jẹ́. Ìláyà tó kọ mí gbọ́dọ̀ lọ. Ìyàwó mi jìyà. Ìyàwó mi jìyà. Ìyàwó mi wẹ́rí bẹ́ẹ̀ ni kò ní kú bá.
Fọ̀n bí èèyàn ó kọjá bẹ́ẹ̀. Àwọn tó ń fẹ̀yìn ta wáyà rèé. Fatai lónídọ́là rèé.
Ọmọ jayé jayé fẹ́ wálé mi sàn. Títí jayé jayé fẹ́ wálé mi o. Ọmọ jayé jayé fẹ́ wálé mi o. Mo wá bèèrè kí ni kí n rà fún wa. Ó ní kí n ra star sílẹ̀ fóun.
Ẹ́.
Ó ní kí n ra bẹ́ẹ̀ sílẹ̀ fóun.
Á.
Ó ní kí n ra màtẹ́ sílẹ̀ fóun.
Ó ga.
Ó ní kí n ra brandy sílẹ̀ fóun.
Èé.
Ó ní kí n ra champagne sílẹ̀ fóun. Níbo ni máa gbé ti rówó gbàlejò?
Kìkìdá gìtá náà fi kó sórí yín, ó kọjá bẹ́ẹ̀. Ee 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 a ẹ ee ẹrù rẹ o ó máa. Ó ṣe kí ni? Ó ṣá poroporo, ó ṣá parapara. Ee, Sashina, kí lẹ rí sọ lóde? Ee, let's go, sọ bẹ́ẹ̀.
Àfọ́jújú ṣínà Peter sígbà tí wà lọ́dẹ. Àfọ́jújú ṣínà Peter sígbà tí wà lọ́dẹ.
Yes.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ẹ ti jóríṣiríṣi.
Ẹ.
Pẹ̀lẹ́ ìjọ ní tèmi ẹ mú kọ́ lára.
Ee.
Ìjọ ṣínà sàgbàdéwé ìlú ṣínà rẹ̀ kí lọ́jẹ́ lára ọ̀dọ́.
Ee.
Ẹ̀já wọn lọ́pọ̀ tí ó yọ.
Sasina, Sasina SHP.
Àná ṣínà kò dé.
Sashina Peter rèé o. Bàbá ṣe 60 lóṣù tó kọjá. Yes, mo ní ẹjẹ́ máa bá ròyìn ẹ bọ̀ torí ẹ bá ba lọ ló bá kú.
Ó ti lè mú káfẹ́rí àpàlà.
Mo ní kábíyèsí yìí, ó lẹ́nìkan tó máa ń tọ́jú rẹ̀ nínú àwọn ẹrú yìí. Tó bá fẹ́ jẹun, ẹrú yìí ló máa bá gbé wá. Bó fẹ́ momi, ẹrú ló máa bá gbé wá. Bó lọ wẹ̀ ní balùwẹ̀, ẹrú yìí ló máa pèsè omi tí ó lọ fi wẹ̀. Kódà tó bá fẹ́ para, ẹrú yìí ló gbé ìpara ìnáwó sí. Ẹrú yìí ti ń sin ọba yìí láti ọdún 15 sẹ́yìn. Ó wá ṣe lọ́jọ́ kan ọjọ́ kan, ọba pe àsè, ó pe àwọn ọba ọ̀rẹ́ rẹ̀, ó ní ká bóun ṣàsè, inú rẹ̀ dùn. Ó ra ife tó fi góòlù ṣe. Tẹ́yìn gan bá rí ife yìí lọ́ba ní kan tà á, ó yẹ kó wọ $12,000. Èló ní $12,000 tẹ́ bá ṣe sówó Nàìjíríà? Mo ti calculate ẹ̀, 4 million yẹn, 4.5 million yẹn. Ẹ̀ nídàá yẹ tó calculate ẹ̀, mo dá mọ̀. Àtọwọ́sẹ́ yóò jẹ́ kó tó di pé ọ̀rọ̀ owó wọ̀ ẹ mọ̀. Nígbà mo sọ fún yín pé mò ń jẹ́ Dayọ̀ Agboola, owó ní kókó. Ẹ̀yin ò mọ̀ pé owó nìkan ló lè ṣe é ni. Tí bá ti gbọ́rọ̀ owó báyìí, tí mi ó nà ní ẹ mọ̀, yọ̀nà yọ̀nà báyìí, yọ̀nà ṣara ṣara ṣara. Mo ìdárúkọ owó òun létí mi ti nà sí. Ọba bá ní kí arákùnrin yìí kó fi ke yìí góòlù kíní kọ́ọ̀pù onígóòlù yìí kó bòun fi gbé ọtí wá. Ọba fẹ́ fi ọlá rẹ̀ hàn lójú àwọn ọ̀rẹ́ rẹ̀. Ọba fẹ́ fọlá hàn lójú àwọn ọ̀rẹ́. Bárakùnrin ṣe ń bọ̀ pẹ̀lú ọtí nínú rẹ̀, gẹ̀rẹ̀ nílẹ̀ yọ̀ èyí àwọn àpọ̀ ife dojúdélẹ̀, ọ̀fọ̀ orun womuwomu, ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín ọ̀yà yìí náà lẹ́nu. Kúnbi awẹ́ kọ́lá wọlé, mo rí yín o, mo rí bí ẹ ṣe wọlé. Ẹ kú àbọ̀ sórí ètò wa Ṣọwọ́nyá rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ wò ó, òní lọ́jọ́ Tuesday, ọjọ́ 14 oṣù kẹjọ ọdún 2018. Mo sọ fún yín pé àtúntì mákàṣù ọjọ́ àti mákàṣù ọjọ́ oṣù kẹjọ, àtúntì mú jẹ, àtúntì mú gùn. Ọjọ́ 14 rèé o. Ryan Sheriff, mo lẹ́yìn náà o, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ kú àbọ̀ sórí ètò, Ryan Sheriff, God bless you. Ṣẹ́wà Ọláwálé Ògúntóyè, mo rí yín o, ẹ kú àbọ̀ o. Kọ́mọdọ́ Lawal Mustapha, mo mọ̀ rí yín. Kọ́mọdọ́ Lawal Mustapha, mo kí yín, ẹ kú àbọ̀.
Gbogbo yín bẹ́ẹ̀ yẹn wọlé, mo rí yín o. N ò fojú pẹ́ nìkan kan rẹ́, n ò fojú pẹ́ nìkẹ́ni rẹ́. Mo kí yín, ẹ kú àbọ̀. Ẹ jẹ́ gbọ́ sínà díẹ̀ náà ká tó máa lọ.
Nawa o, nawa for Africa.
Àbà.
Nawa o, nawa for Nigeria men.
Ó yá.
If our women chance to rule, if our women chance to rule, not your England, na woman dey rule. Not your India, woman rule them before. Great Britain, Philippines, Nicaragua, na women dey rule. Nawa o.
Eh? Torí pé London Bridge powder náà ló jẹ́ kóbìnrin ó mọ rule wọn London o. Tẹ́ ẹ bá wo inú Bíbélì, obìnrin kọ́ ló ń rule, èmi ò jà fọ́kùnrin o. Ẹ wo CAC, obìnrin kọ́ ló ń rule ńbẹ̀. Ẹ wo Kérúbù àséráfù, obìnrin kọ́ ló ń rule. Ẹ wo Sẹ̀lẹ̀, obìnrin kọ́ ló ń rule. Ẹ wo Boko Haram, obìnrin kọ́ ló ń rule. Ẹ wo Gbòòrò, obìnrin kọ́ ló ń rule. Ẹ wo Amẹ́ríkà gan, obìnrin kọ́ ló ń rule. Shina Peter, ẹ ṣọ́ra yín o. Inú ti ń bí àwọn kan pẹ̀lú nǹkan tí mo sọ o. Èmi ò ní kóbìnrin ó má rule o, ṣùgbọ́n bí tẹ́ bá tóbìnrin bá ti rule, tó bá ti sọ̀rọ̀ ara wọn báyìí, ìgbàlá fi máa dàjọba rúnu. Ẹ̀yin ò rí báyìí máa ń jà ní. Ẹlòmíín prefer kó lọ́ọ̀rẹ́ ọkùnrin ju pé kó lọ́ọ̀rẹ́ obìnrin lọ. Àmẹ́tò yẹn wá lónìí, àmú yẹn bọ̀ láìpẹ́. Wọ́n jó. Ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ. Mo ní ká jójó ṣínà díẹ̀ ní o. Ohun tí mo wí lẹ́ẹ̀kan pé kóbìnrin ó mọ̀ rule Nàìjíríà, mo sí é ní o. Ẹ jẹ́ kóbìnrin ó lọ́ọ́ rule Nàìjíríà lọ́la o, 2019. Ẹ jẹ́ kóbìnrin ó lè rule Nàìjíríà. Ẹ mò ń sí é ní o, mò ń sí é ní. Ẹ jẹ́ obìnrin ó lè rule.
Ọmọge, look your front, look your back, think twice before you go for the back. Ọmọge, look your front, baby, look your back, jọ. Think twice before you go for the back. You can be Miss World, you can be Miss Africa, you can be.
Ẹ ṣe ṣàṣìnà. Ẹ jẹ́ sọ díẹ̀ lára tàn yẹn sí. Mo ní ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Arákùnrin yìí bóyá di wípé ọtí tó ń gbé bọ̀ nínú àwo góòlù bóyá dojúdélẹ̀ tó fọ́nu lórí yangan. Inú bí kábíyèsí yìí tè, inú bí kábíyèsí lójú ẹsẹ̀ lójú ẹsẹ̀, ó ní ká lọ ju ẹrú yìí sí ọ̀dọ̀ àwọn ajá rẹ̀ kán fàya. Mo sọ fún yín pé ohunkóhun tó bá jù sáwọn ajá yìí, láàrin ìṣẹ́jú àyá wọ́n máa ń fàya ni. Wọ́n náà máa ń fàya, wọ́n á fàya yánkanyànkan. Bó ṣe ń mú arákùnrin lọ, arákùnrin bẹ̀bẹ̀, ó ní ẹ dákun, ẹ jẹ́ n sọ̀rọ̀, ẹ jẹ́ n sọ̀rọ̀, ẹ jẹ́ n sọ̀rọ̀, ẹ jẹ́ n sọ̀rọ̀. Kí ló tún kù tí ó sọ? Ẹ̀ńtà abẹ́ lórí tó ń ṣẹnu wú jẹ́, kí ló fẹ́ wí?
Kí ló fẹ́ wí ẹ̀yìn? Kí ló fẹ́ wí? Ẹni tó yẹ pé ọba aláyé ti pàṣẹ, ó ní kán lọ jù ú síwọ́ àwọn ajá, káwọn ajá ò fàya ẹ́. Ah, arákùnrin yóò yàṣọkọ ọkùnrin pé bóun ó bá tiẹ̀ kú, kóun ó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Gbogbo àwọn ọba tó wà ń bẹ̀, wọ́n ní ọ̀dà ọ̀dà ọ̀dà, ẹjọ́ sọ̀rọ̀, ẹjọ́ sọ̀rọ̀. Kábíyèsí òun ló ń rúpù, lójú èéfín nímú, lójú èéfín létí, àbí bí Ṣàngó ẹ ṣe bí Ṣàngó ni. Ó ní ẹ dákun, ẹjọ́ òun ó sọ̀rọ̀. Ẹ wá ní okay, alright, kí ló fẹ́ sọ? What do you have to say? Ẹ mọ̀ báwo ilé ìbòye máa ń sọ. What do you have to say? Kí ló fẹ́ sọ? What do you have in your mouth? Ó ti ṣẹ̀ sí ọba, ọba dẹ̀ máa pa ẹ́ ní yẹ́yẹ́yẹ́yẹ́. Arákùnrin yóò wá ní ẹ dákun, kẹ́ ẹ tó pa mí, ẹ fún mi lọ́jọ́ màndógún. Àá, ọjọ́ màndógún tí a jẹ́, ọjọ́ màndógún tí a jẹ́. Kábíyèsí ní ẹjọ́ sọ, kẹjọ́ sọ, ẹjọ́ sọ, kẹjọ́ sọ. Ní ọ̀dà, ẹ fún mi lọ́jọ́ màndógún kí n lọ tọ́jú àwọn ajá òun, kí n lọ máa gbóúnjẹ fáwọn ajá tẹ̀ fẹ́ lọ jù mí sọ́dọ̀ wọn. Ẹ dákun, kí n tiẹ̀ mọ̀ pé oyin kan mo ṣe gbẹ̀yìn nù kí n tó lọ jẹ́ ikú ní òó. À ẹni ẹ ẹ̀rẹ́rú náà ni kúkú náà ni ó kú. Ẹja rè ẹja ẹjẹ fúláyè nọ́mbà fúláyè o. Wọ́n ní kó lọ máa fún àwọn ajá òun lóúnjẹ fọjọ́ máa ń dógún kan fi sínú túbú. Táìmù tó bá yẹ kó fáwọn ajá lóúnjẹ, wọ́n á gbé jáde. Ṣèyí sódì múlẹ̀ lẹ́yìn o. Ó ní love me jẹ́jẹ́, love me tender. Ń bọ̀ ń èdè.
Every day I
Tí ẹ bá ráwọn orin mò ń gbé sí lónìí, àṣàyàn orin ní ó ṣá parapara.
Every day.
Òní lọ́jọ́ bíi bàbá Moráàánú gbà o, olùṣọ́ àgùntàn Moráàánú gbà, bàbá Moráàánú gbà. Happy birthday o, ẹ̀yin èèyàn wa tẹ̀ ń wọlé sórí ètò. Ẹ bá mi celebrate bàbá wa Moráàánú gbà. Láìpẹ́ láì jìnnà, a máa play orin birthday fún wọn. À ń bọ̀ ná.
Nice to know ya, nice to know ya, nice to meet ya. What's your name? What's your name? Say what? Love me jeje, love me tender. I don't mess around, I'm not a great pretender. I'm the bad, bad boy from Nigeria. The baddest boy in this area. You blow my mind with the way you walk it. You blow my mind with the way you talk it. Oh, stop, stop, stop. Love me jeje, love me tender.
Love me jeje, love me tender.
Love me jeje, love me tender.
Tí ẹ bá wo àwọn orin tí mò ń gbé sí, ẹ rò kó bá ìfẹ́ lọ.
Tender love.
Ìfẹ́ tọkọtaya nìkan kọ́ o, ìfẹ́ láàrin àwọn èèyàn ni. Mo ní ìtàn yìí, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a lù ní pàpá ni o. Bó ṣe ń ta bálejò, bẹ́ẹ̀ ló ń ta bónílé, ó ta bẹ́mi gan tí mò ń sọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbọ́, ẹ yẹ́ bẹ́ wò. Ńgbà tá a bá fi máa parí ìtàn tòní, ẹ rí i pé ọ̀rọ̀ ń bẹ ń bẹ. Kí la fẹ́ lé ayé yìí? Ìfẹ́ ni. Ọ̀pọ̀lọ́ ní ṣe fún mi, ṣe fún ọ, bùnmi ń bùn ọ. Bílé ayé ṣe rí nù o.
Say every day.
Mo níwọ̀n bá àsìkò tá a nílànà ò lè jẹ́ parí ìtàn yìí. Òun ló jẹ́ kí n tún mú lónìí. Mo sọ pé ká tó parí ètò lónìí, a máa parí ẹ̀. Ẹ jẹ́ ń ṣe ìkéde kan o, pé lórí ètò wa, a máa máa fi ìṣẹ́jú 15 lẹ̀ fún ìròyìn káàkiri àgbálá ayé. Ìròyìn káàkiri àgbálá ayé, bọ́yọ̀ làlá bẹ̀rẹ̀ rẹ̀ àbọ̀túnla, ṣùgbọ́n nìkan la bẹ̀rẹ̀. Mo kàn ní sọ fún yín náà ni, torí oríṣiríṣi ohun tuntun la máa mú yọ lórí ètò. Ṣebí iṣẹ́ tiwa onígbádùn ti yín, bẹ́ẹ̀ ni tẹ́yìn bá ti ń gbádùn rẹ̀, ọ̀tán ó bùṣe.
Love me jeje, love me tender.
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 You're my sugar, my honey, my tender lover.
You're my sugar, my honey, my tender lover.
You're my sugar, my honey, my tender lover.
Ṣèyí sọ́dì múlẹ̀lẹ́ yìí, ó ní love me jẹ́ńjẹ́, love me tender. Tó o bá ti fẹ́ràn mi, máa fẹ́ràn rẹ. Ṣe fún mi, ṣe fún ọ, bùn mi bù ọ.
Lọ̀pọ̀lọ́ pariwo létí odò. Mi wọ́n mi wọ́n. Every day I feel for you. Every night I feel for you. Love me jẹ́jẹ́, love me tender rèé.
Every night I think of you.
Mo ní ọba aláyé yìí. Mo ní ọba aláyé yìí ó gbà. Ó ní kárákùnrin lọ máa tọ́jú àwọn ajá yìí kó lọ máa fún wọn lóúnjẹ. Ọjọ́ kìíní, arákùnrin yìí ó gbé oúnjẹ lọ fáwọn ajá yìí. Ó jù ú sí wọn lọ́ọ̀kan, àwọn ajá wò pé ta lélẹ́yìí tó wá fún wa lóúnjẹ yìí, ìwọ tó yẹ kó bọ́nú bí kò jẹ́ àfàyà. Àwọn ajá súnmọ́, wọ́n jẹ oúnjẹ yìí, wọ́n tún mọ́ arákùnrin yìí, wọ́n mú lọ sínú ìgbèkùn, wọ́n lọ jù sínú túbú. Ó di ọjọ́ kejì, arákùnrin yìí tún lọ, ó tún gbóúnjẹ lọ fáwọn ajá. Lọ́tẹ̀ yìí ó súnmọ́ àwọn ajá yìí díẹ̀, ó ju oúnjẹ sí wọn, àwọn ajá tún jẹ́, wọ́n tún wojú ẹ̀, wọ́n jẹ́, wọ́n wojú ẹ̀. Wọ́n jẹ oúnjẹ tán, wọ́n tún mọ́ arákùnrin padà lọ sínú ilé. Yẹmí Yẹmí, mo mọ̀ kí yín. Yẹmí Yẹmí, àwò bàbá ló ń ta láti UK, ẹ kú àbọ̀ o. Bàbá wa ń kọ́ ṣẹ́wà. Ẹ káàbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá yẹn rèé o. Mo mọ̀ pé ibi tẹ́ ẹ bá tàn dé yìí náà, ibi náà ni. Ìtàn yìí, mo lárákùnrin kan wà tó sin ọba kan ayin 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 ayin. Ẹ n ò ní lè yan dáadáa torí mo fẹ́ parí ìtàn yìí lónìí. Tẹ́ ẹ bá wá gba tán, ẹ lọ wo replay ẹ̀ àbí kẹ́ ẹ lọ lórí YouTube, kẹ́ ẹ lọ wò ń bẹ̀ tàbí ẹ lọ gbọ́ lórí rédíò wa ẹ̀yin. Ee, ṣé ni kò fẹ́ràn mi òre.
Ló bá ṣe pé ká fẹ́ràn ara wa, ṣe ni máa fẹ́ràn rẹ. Mo ṣàmọ̀ pé ó fẹ́ràn mi. Gbogbo ìgbà ká máa ṣe rántí. Àdéhùn tá a jọ ṣe fúnra.
Gòkè Bájọ wà rèé o. Àbúrò mi ọ̀tàtà. Mo ní bó ṣe ń kọrin ló fọ saxophone. Gòkè Bájọ wà òre.
Ṣé ni kò fẹ́ràn mi? Fẹ́ràn mi. Ṣé ni kò fẹ́ràn mi o? Ṣé ni kò fẹ́ràn mi? Mo ṣàmọ̀ pé mo fẹ́ràn ẹ. Fẹ́ràn mi. Ṣé ni kò fẹ́ràn mi? Fẹ́ràn mi. Ṣé ni kò fẹ́ràn mi o? Ṣé ni kò fẹ́ràn mi? Mo ṣàmọ̀ pé mo fẹ́ràn ẹ.
Mo ní ọjọ́ karùn-ún, ọjọ́ kẹfà, arákùnrin yìí bẹ̀rẹ̀ sí ní fọwọ́ ra àwọn ajá yìí lára. Èèmọ̀ rúgudu pẹ́pẹ́pẹ́pẹ́, ìyàwó lóyún tán ọ̀nà ògbọ́kọ́. A ò rírú rẹ̀ rí ńlẹ̀ yìí. Ọjọ́ keje, ó bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ajá mọ́ra. Òun àtàwọn ajá jọ ń ṣeré pa. Ọjọ́ kẹjọ, ọjọ́ kẹsàn-án, ọjọ́ kẹwàá, àwọn ajá ti mojú rẹ̀. Mo rí bẹ́ẹ̀ ṣe wọlé o, Olúwa ṣe wọn láníyàn. Ẹ mọ̀ káàbọ̀ sórí ètò wa. Ṣọwọ́ yáyẹ rèé o láti Dayọ̀ Agboola Rédíò TV. Bó o ní ìyá àṣìkẹ́ náà ń kọ́, mo kí yín ẹ kú àbọ̀. Yẹ́sìkẹ́ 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 yẹ́sìkẹ́. Ibi tẹ́ ẹ bá lórí ètò náà, tẹ́ ẹ bá ti gbọ́ láti bẹ̀rẹ̀, ẹ tó bá ti parí wọ́n máa replay ẹ̀ tàbí kẹ́ ẹ lọ bá lórí YouTube. Ẹ̀yin ẹ fi déètì òní sí. Tẹ́ ẹ bá ti kọ 08 August nìyẹn, 14/14 nìyẹn, 18 2018 nìyẹn, 081418, ẹ̀yin ẹ kọ síbẹ̀. Ó máa gbé jáde ẹ̀yin. Mo ní mo di ọjọ́ 11, ọjọ́ 12, arákùnrin gangan ti bẹ́ẹ̀ di bí ajá. Tó bá ti wọlé báyìí, àwọn ajá gan fóúnjẹ lẹ̀, wọ́n á máa bá ṣeré, wọ́n á máa dì mọ́. Ṣe gbogbo táìmù tí kinní ìṣẹ̀lẹ̀ yìí, ọba yóò mọ̀ mọ́. Ọba yóò mọ̀ o. Ó yàrí pé àwọn ẹrú kan lọ fún agbágbá máa máa yín fàyẹn bẹ́ẹ̀, á fún lóúnjẹ á padà wá. Ọjọ́ 13 pé Arákùnrin àtàwọn ajá wọn ti dọ̀rẹ́, wọ́n ń gunra wọn lórí, wọ́n jọ fẹnu kunra wọn lẹ́nu. Ọjọ́ 15 wá pé o, ọjọ́ tó yẹ kán pa arákùnrin yìí, kán jù fáwọn ajá, káwọn ajá ó fàya. Gbogbo òlú pé bìrìkòtò, wọ́n ti káwọn ajá yìí wá síbi tó ti máa ń pa àwọn èèyàn. Wọ́n ṣe bí gbàgede stadium ní. Borí yín o, Olúwa ṣe wọn lánìyàn, wọn ní ẹkú iṣẹ́, ẹkú iwájú, ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́ lọ́wọ́, thank God. Gẹ́gẹ́ bí ó kọ yín, ẹ ṣeun. Ayin ń bò díjọ́ 15 tó yẹ kánjú arákùnrin yìí sáwọn ajá kan fàya, gbogbo òlú ti pé sí gbàgede ibi tó ti máa ń ṣe ẹ. Wọ́n kọ ẹmọ pápá ìdárayá bíi stadium, wọ́n yẹ kọ́ bẹ́ẹ̀ nìyẹn. Wọ́n á wá ju àwọn èèyàn yìí síbẹ̀ láàrin ẹ̀, àwọn ajá wa máa lé wọn kiri, táwọn ajá bá ti wọ́n, wọ́n bẹ̀rẹ̀ sí ya wọ́n jẹ nìyẹn. Wọ́n ti gbé arákùnrin yìí, wọ́n ti gbé síbẹ̀. Àwọn ẹlẹ́kùn ti ń sunkún, àwọn aláriwo ti ń pariwo, àwọn tí ó gbọ́n porí ìyá àwọn ẹlẹ́kọ̀ọ́ o, orí ìyá mi alágbàdo, orí ìyá mi elégbò o. Wọ́n ti ń pariwo, wọ́n ti ń ké, wọ́n ti ń pòun réré. Ọba ní ó tó ẹni tó yẹ kó lọ sílẹ̀kùn lé àwọn ajá sílẹ̀, ó ti mú ẹ̀wọ̀n tó fi máa mú kinní tó fi máa ṣí. Ó kù kí arákùnrin máa sáré, káwọn ajá máa lé kán bù jẹ. Bọ́n ṣe ju arákùnrin, bọ́n ṣe ṣí àwọn ajá lẹ̀ báyìí. Ṣe mọ̀ pé mo sọ pé ẹhànnà làwọn ajá yìí, dìgbòlugi làwọn ajá yìí, àwọn ajá tí ò gbèrègbè ni, àwọn ajá tó yẹ pé wọ́n máa ń fò mọ́ ẹyẹ lójú ọ̀run tí wọ́n á máa yẹ àwọn ẹyẹ wálẹ̀. Báyìí tú jáde nìyẹn, wọ́n ti rẹ́dí àti sáré, torí gbogbo àwọn èèyàn tó ti ń jù síbẹ̀ látìgbà tó ti gbé àwọn ajá yìí débẹ̀, àwọn èèyàn á máa sábà àwọn ajá ni. Ẹrúkùnrin yóò mọ̀ sáà, ojú kan ló dúró sí, ló dúró sí. Ń bọ̀ náà, wọ́n èdè ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Á dá mi lóhùn lásìkò mi. Ṣe bẹ́lẹ̀dá bàbá ló ń pèsè, ọba Olódùmarè ló ń pèsè o, ó máa dá gbogbo wa lóhùn lásìkò wa. Ọlọ́run ọba ló ń pèsè o, ló ń pèsè jíjẹ, ló ń pèsè mímu, ló ń pèsè lọ́tún, ló ń pèsè lósì. Kábíyèsí wa, ó máa dá wa lóhùn lásìkò tiwa. Á dá mi lóhùn lásìkò mi. Tó o bá ní mọ́fẹ́ lọ ọmọlàkejì ṣe yẹ̀yẹ́ lórí ètò wa lónìí, ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Ẹni tó bá ní wàhálà tó ń papọ̀ jù, tó bá rí tẹlòmíì, yóò túbá ni. Ẹ̀yin. Á dá mi lóhùn lásìkò mi. Àlólúwọ ọba ló ń pèsè, ọba tó dára bí eléwé, òun ló mọ̀ dára bí aláṣọ, ọba tó dá Kíkẹ́ oníyán, òun ló dá Kíkẹ́ oníṣu o.
Ó máa pèsè fún kálukú wa. Ẹ̀ ń bá wa sọ pé tòun ò tó ni. Mo ní wọ́n ṣí àwọn ajá yìí sílẹ̀ o, wọ́n ṣí wọn sílẹ̀. Àwọn ajá sáré. Wọ́n retí kí ẹni táwọn fẹ́ pa jẹ kó sá. Arákùnrin yóò sá o. Sísá tó yẹ kó sá, ńṣe ló náwó gbalaja báyìí. Àá. Ṣé ẹ mọ̀ pé ajá ò ní gbàgbé olóore? Ajá ò ní gbàgbé olóore. Arákùnrin nawọ́ síwájú. Báwọn ajá ṣe jẹ́ àdọ́dọ̀ ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní fò mọ́. Àwọn tó wà nígboro bẹ̀rẹ̀ sí ní pariwo, wọ́n ṣe bí àwọn ajá ti fàya ni. Wọ́n wò kó tiẹ̀ yẹ kó sá àsálà fún ẹ̀mí rẹ̀. Àwọn kan pariwo sáà sáà sáà. Arákùnrin ọmọ sá o. Báwọn ajá ṣe sá wá sọ́dọ̀ rẹ̀ nu. Láṣẹ rí bọ́n ṣe fò mọ́ nìyẹn. Òun àtàwọn ajá ló bá jọ ń yí nílẹ̀. Ọ̀rọ̀ burúkú tóun tẹ̀rín lòun àtàwọn ajá jọ ń ṣeré nájọ sáré kiri. Ń bọ̀ ń bọ̀ ná. Mo mọ̀ pé ń gbádùn oorun yín lọ, ẹ sì ń gbádùn ìtàn wa lọ. Ṣùgbọ́n a máa dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ wa ò ń bọ̀. Tí ẹ bá wojú aago yín lọ́dọ̀ tiwa ń bí Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà, aago 2 ló lù, aago 2 gẹ́gẹ́ ló lù lọ́dọ̀ tiwa. Ẹ̀yin tí ẹ wà ní Nàìjíríà, mo mọ̀ pé aago 7 á ti dún lọ́dọ̀ tiyín bẹ́yẹn. Abèṣo, àwọn tèmi látọ̀yọ́, ẹ kú àbọ̀, mo rí yín Abèṣo, pìrìsẹ́ńtà tó mòye, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ kú àbọ̀. Aago 7 ló lù lọ́dọ̀ yín bẹ́ẹ̀, mo mọ̀ bẹ́ẹ̀. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi láti UK, Yẹmíyẹmí, àwọn awo tiwa láti London, mo mọ̀ pé aago 7 náà ló máa lù lọ́dọ̀ tiyín bẹ́ẹ̀ ń. Àwọn ti tèmi láti Texas, mo mọ̀ pé aago kẹ́sẹ̀ ń lù lọ́dọ̀ yín ni. Ẹ jẹ́ sáré lọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa ò, ẹ dákun, ẹ jẹ́ lọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa, torí pé ìpolówó ọjà ó làgúnmú owó àrí nǹkan mi ìnáwó ọ̀rẹ́.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bi wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bàbá ló ń ta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta
The ultimate in audio visual.
Òkè àkàtà àtúbàbà àtúbàbà.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn lówó ọjà kájẹ́ bùbàjẹ́ olówó ọjà tàbó kóhó ẹ̀pẹ́ Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +144 376 08578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn olówó ọjà kájẹ́ bùbàjẹ́.
Mo sọ bẹ́ẹ̀ o, mo ní Ṣọwọ́nyá lẹ́tọ̀ ètò tẹ́ ẹ fẹ́ gbọ́, Ṣọwọ́nyá lẹ́tọ̀ tó lóyin ládùn ní gbogbo Maryland. Dayọ̀ Agboola rédíò TV náà ni o. Àgbàlẹ́tù ọmọdé làwọ́ kò mọ̀ sẹ́yẹ tó lè dorí kodò bí ẹ̀gbọ́n àbí tẹ́jẹ̀ ó bá tẹnu ẹ̀ jáde. Ẹ wá polówó ọjà yín o, owó nìkan ló lè ṣe é, owó nìkan ló lè ṣe é. Let's go there.
Kí n ṣáàtì ló,
Olè ló bọ̀ ọmọ jẹ́.
Kí n ṣáàtì ló,
Wáyà wáyà.
Kí n ṣáàtì ló,
Mọ́nì ọ̀la.
Kí n ṣáàtì ló,
Ó lè jẹ́ kọ́ máa ń bá rí.
Kí n ṣáàtì ló. Àwọn tèmi ṣáṣẹ́, wọ́n ṣáṣẹ́, wọ́n ṣáṣẹ́ lóru mọ́jú. Àwọn tèmi ṣáṣẹ́ o, wọ́n ṣáṣẹ́ láì fojú kò.
Imagine.
Ọ̀lẹ́sùn ọ̀lẹ́ yahoo, ọ̀lẹ́sùn kò wọ Google, ọ̀lẹ́sùn ọ̀lẹ́ wọn, ọ̀lẹ́sùn ọ̀lẹ́ kakú.
Money no dey come from heaven.
You know, God no go come down from heaven.
Ee, owó ò lè jábọ́ látọ̀run o, ẹ̀jẹ̀ àṣìṣe ni. Babátúndé Fáṣọlá, mo rí bí ẹ ṣe wọlé o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ètò Ṣọwọ́yá náà lẹ́wọlé sí o láti Dayọ̀ Agboola rédíò TV. Ẹ kú ìgbádùn, ṣé ẹ̀yẹ́ ìjọ ìwà àwa náà ìjọ yín, ẹ kú àbọ̀ kí iṣẹ́ àti lówó ẹ.
Ó lè jẹ́ kọ́ máa ń máa rí ṣáàtì lọ. Human being, human being.
Ẹ.
We make our money differently, differently. I say
Human being, human being.
Ọjọ́ kú lọ́jọ́ sí mi. Mo ṣiṣẹ́ mo rẹ́, thank God it's Friday. Àjàyè lápẹ́ ṣiṣẹ́. When you see me coming,
Make way, make way, make way, make way, make way.
As a living thing, I wanna be on top of things.
Exhibit Curry, my dear brother, Mr. Rasheed, I can see you. God bless you. Finally, I got the hall. Thank you, thank you. I will call you after the program. Ẹ ṣé, Exhibit Curry, Mr. Rasheed. Àwọn ti Destiny nìyẹn. Ẹ kú àbọ̀ sórí ètò. I can see you. God bless you, my brother. Gbémisọ́lá Kazeem Fọláwíyọ́, mo rí yín o. Gbémisọ́lá Kazeem Fọláwíyọ́, mo rí yín, ẹ kú àbọ̀.
Èmi, èmi, Jaguar, èmi, èmi, Badosh, èmi, èmi, Jaguar, èmi, èmi, Aboji, èmi, èmi, Mr. White, èmi, èmi, Bernard, èmi, èmi, Aboji, èmi, èmi, èmi náà ṣe. Mr. White, èmi, Bernard,
Ó ga, mo sọ fún yín, Suzanne Ọ̀ṣọ́, ìyàwó Èkìtì, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Suzanne Ọ̀ṣọ́ ṣẹ́wà.
Your face, you can go with one doctor. Ọmọ ya tíjà.
Wọ́n ti gba pẹ́nàtì lọ sóyìn.
Ọmọ bẹ̀ta yé máa sùn, àìkò jẹ́ àìdé máa sùn, bẹ̀rẹ̀ tó. Bóyá gbẹ́ngbẹ́gbẹ́gbẹ́, gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀,
Èyí kọ́,
Ọ̀la ń kọ́, ọ̀túnla ẹ̀wẹ̀, àwa la nílùú àtòrí, ẹ máa jó lọ.
Ọ̀yà jíjà. Àwọn jọ̀sí wọlé, wọ́n tún gbé water bottle wọn dé. Ó yá, yé máa sùn.
Yé máa sùn, gbà kó jẹ́. Tẹ́ ẹ bá wojú aago yín o, aago 2 ó kọjá ìṣẹ́jú 8 lọ́dọ̀ tiwa ń hàn yín. Mo ní èyí tó yẹ kí ajá, àwọn ajá kan kí arákùnrin mọ́lẹ̀ kan fà ya. Bárakùnrin àtajá bá ṣe ń ṣeré nù ọ̀nà romance bọ́sọ́lé èbó ni náà bá bẹ̀rẹ̀ sí í ṣe é o. Àwọn èèyàn wò pé kí ló dé, kí ló ṣẹlẹ̀? Wọ́n wà bẹ́ẹ̀ bí wákàtí kan, àwọn kan ní àwọn máa fàyà, wọ́n máa pàjẹ́. Suzanne Ọ̀ṣọ́ Ayé Èkìtì, wọ́n ní age gracefully sir, ẹ mọ̀mọ́ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ayọ̀ọ́lá Akínbíyì, mo rẹ́yìn náà o, bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ kú àbọ̀ sórí ètò wa, Ṣọ́wọ́nyá rèé o, wẹ́líwẹ́lí kọ́ọ̀mù. Ìtàn tá a ti mú látàná òun là ń sọ, a dẹ̀ máa parí ẹ̀ lónìí. Ẹ̀yin tó bá yẹ pé ẹ gbọ́ wa lánàá, ẹ̀ tún gbọ́ wa lónìí, bí ẹ ṣe ń wọlé, ẹ lọ sórí ètò, ẹ lọ sórí YouTube, ẹ lọ get ẹ̀. Ee, Samson Raji, mo rí o, ẹ káàbọ̀ sórí ètò. Rajsan Production, Rajsan Promotion, mo rí yín, bàbá onílù, bàbá onílù ní Maryland, bó o ní. Ẹ kú àbọ̀ sórí ètò wa, Ṣọwọ́nyá lẹ́tò tó ń lọ lọ́wọ́ láti Agboola Radio TV, Babalonta Digital Studio láti beam live to the world. Káàkiri àgbáláyé náà ń gbọ́ wa, wọ́n ń gbọ́ wa ní China, wọ́n ń gbọ́ wa ní Japan, wọ́n ń gbọ́ wa ní South Africa, Nàìjíríà gan wọ́n ń gbọ́ wa, àwọn tí UK ò dẹ́yìn, àwọn tí Ireland ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ kú àbọ̀. Ẹ ọ̀túnla ẹ̀wẹ̀, àwa la nílùú àtòrí, ẹ máa jó lọ.
I say keep your money, keep your own.
Yes.
Ọmọ better is present, hide your face, calm down, alaye. No go play penalty, go throw you. You know you do it. Any money ló ń ṣe ni.
Yes, kẹ́.
Two things boys, ó pọ̀ létí.
Ó pọ̀ lọ́wọ́, ó tún wò lọ́wọ́.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lórí mmm ṣùgbọ́n jìnnì láyé.
Qdot alágbèrè, Qdot alágbe, ẹ máa gbọ́ díẹ̀ kí n tó parí ìtàn yìí, máa parí ìtàn yìí lónìí. Ẹ gbọ́ Qdot alágbe náà.
Ẹ̀kọ́ ọba mọ́ ìmọ̀ ìmọ̀. Àwọn tó sọ̀tọ̀ rí sẹ́mọ́. Ọ̀rọ̀ yìí kọjá àjá àbálẹ̀ o. Ẹ jẹ́ ká fokùn bá dọ́là wálẹ̀ o. Kẹ̀kẹ́ ẹlẹ́mu lóbi kẹ̀kẹ́ márúwá. Ìgbóròdẹ̀ lórí Banana Island o.
Beats from the city.
Ìgbà táwọn ọmọdé rè pé báwo lọmọ ó ṣe.
Ó ní wàhálà
ìtàlá ìmọ̀ fẹ́ ṣáṣẹ́. Ó fẹ́ ra bẹ́ǹsì dúdú pẹ̀lú bẹ́ǹsì funfun. Ó ní wàhálà ìtàlá ìmọ̀ fẹ́ ṣáṣẹ́. Ọ̀rọ̀ mi jẹ́ tó lówe o. Fíkìkì tó wọlé Ronaldo mi ló gbà. Bóyá bèbí ló kọ́kọ́ lé wá. Ẹni bàtọ̀ tí wá kẹ́ni wá. Àwọn kìlà kan ní ìdàbò ní Kàtàkì. Àwọn làǹkó mọ́lẹ̀ ní kò Suzuki. Ẹ̀sùn ọmọ títà fẹ́ wá sí ti kí ló fẹ́. Ká lọ sí kúnṣà tí ká lọ bá fẹ́. Ìwá kúrìsì yọ ìrìnà òkú bá dalẹ̀. Owó ìrè táwọn bá fi dánwò afẹ́fẹ́. Kí ló ti orúkọ òyìnbó ló sọ̀rọ̀ kí ló rí? Ó fi mẹ́ta bọ́lọ́dí ọ̀sìn àbúrà bí. Ó fi gbé ẹgbẹ́ kí ló ti wí.
Kí ló ti wí?
Má mọ̀ sáṣẹ́, má mọ̀ sẹ́wẹ́ tí mo ní ti bọ́ ìbọn. Ẹnu ọ̀pọ̀ fèrè sẹ́nu ká òkè lálẹ́.
Àjẹjẹ tán.
Wọ́n ṣeun Ayọ̀dẹ́bọ̀. Ìgbà táwọn ọmọdé rè pé báwo lọmọ ṣe.
Ó ní wàhálà
ìtàlá ìmọ̀ fẹ́ ṣáṣẹ́. Ó fẹ́ ra bẹ́ǹsì dúdú pẹ̀lú bẹ́ǹsì funfun. Ó ní wàhálà ìtàlá ìmọ̀ fẹ́ ṣáṣẹ́. Mo fẹ́ sáṣẹ́ gbowó, mo fẹ́ sáṣẹ́ gbọ́lá o.
Ó ní wàhálà
ìtàlá ìmọ̀ fẹ́ ṣáṣẹ́. Ọmọ fẹ́ẹ́ Malaysia, ànímọ̀yà mọ́kàbà Dubai. Àjọ̀kọ́ síbẹ̀ kẹ́mi yàtọ̀ gan. Àwọn alákòóso táyọ̀ ní jíwà gan. Ìgbéraga ló ṣe wọ́n, ebi máa wò bẹ̀rẹ̀ àjọ òkà lójú wọn. Àyàmí lẹ́sẹ̀lẹ́sẹ̀. Mo fẹ́ káwọn èèyàn jàǹkànjàǹkàn. Èyí tó máa fún mi lówó.
Èyí tí ń tẹ̀mí lówó. Bẹ́ẹ̀ni, àwọn ń lè oṣù mẹ́ta jẹ́. Àwọn ń lè dákú mà oṣù mẹ́ta jẹ́. Àwọn ń lè oṣù mẹ́ta jẹ́. Àwọn ń lè dákú mà oṣù mẹ́ta jẹ́. Múlẹ̀ lè nílàró mẹ́ta jẹ́. Bá mi sọ fún ẹ̀fọ́ onírú mẹ́ta jẹ́. Kábíyèsí Elégùṣì mẹ́ta jẹ́. Fẹ́mi dákú àṣìmọ́ bẹ́là mẹ́ta jẹ́. Bá mi kọ́ ní ọ̀fífẹ́ mẹ́ta jẹ́. Kábíyèsí sínú mi mẹ́ta jẹ́.
Ó fẹ́ ṣaṣẹ́ ni, ó fẹ́ ṣaṣẹ́. Orí ètò wa Ṣọ́wọ́yá náà la ṣì wà o. Qdot alágbé lẹ̀ ń gbọ́ yẹn. Màmá aláàkì orin bọ̀bọ̀ yìí tó rọ́pọlọ ló fi ń kọrin ayé àṣàwọ̀sẹ̀ yóò jẹ. Mo ní wọ́n bá ṣí àwọn ajá yìí sílẹ̀, nọ́mbà bo arákùnrin yìí o, ìtọ́ fi máa gbé arákùnrin ṣubú, tó fi máa wálé kánná, tó fi máa gé jẹ. Wọ́n bá ṣeré ni o. Ẹgbẹ́ Yorùbá tó máa ń pòwe kan, wọ́n ní eyín tájà fi ń bọ́mọ ẹ̀ ṣeré náà ló fi máa ń gé jẹ. Àwọn ajá eléyìí, bírèèni wọn ti wò ó pé ààrẹ tó fún wa lóúnjẹ lélẹ́yìí. Wọ́n wà bẹ́ẹ̀ fún wákàtí kan, gbogbo àwọn ìlú wọ́n bẹ̀rẹ̀ sí ní yọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní hó, wọ́n bẹ̀rẹ̀ sí ní yọ̀. Á wọ́n bá ní kán mú arákùnrin jáde. Ńgbà tó mú arákùnrin jáde, kábíyèsí ní, "Ìwọ ẹrú yìí, ó fọ́ mi ní ife góòlù, mo ní kán lọ jù ọ́ sílé àwọn ajá, káwọn ajá fà ó ya wẹ́rẹ́wẹ́rẹ́. Instead, kí làwọn ajá ń yọ̀ mọ́ ẹ, táwọn ajá ń dì mọ́ ọ? Bó o ló ṣe ṣe é?" Ẹ̀rú ìwólẹ̀, ó ní, "Kábíyèsí ọba, kẹ́ẹ̀pẹ́ o, ọba tó bá àtọ́ rẹ̀, ọba kábíyèsí." Ó yà kí ọba lóríṣiríṣi, ó sọ gbogbo ẹ̀ lóríṣiríṣi. Ó ní ọdún 15 ni mo fi bá yín ṣiṣẹ́, ọdún 15 ni mo fi sìn yín, kábíyèsí, torí pé mo ṣẹ̀yìn lọ́jọ́ kan ṣoṣo lẹ́bá ní kán lọ pa mí. Àwọn ajá tó yẹ pé ọjọ́ 15 péré, ọjọ́ 15 péré ni mo fi fún wọn lóúnjẹ. Àwọn ajá yìí náà ń yọ̀ mọ́ mi yìí o. Ọ̀pọ̀lọpọ̀ nù wa la dàbí ọba yìí o. Ìyẹn mo sọ pé ìtàn eléyìí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a lù ú pàpá ni o. Tó bá ta bá lè jò àtàbó ńlé kí n tó mọ̀ ọ́ sọ́lọ. Orin tárákùnrin yẹn kọ lọ́jọ́ yẹn rèé, ó ń dúpẹ́ fádáfádà ó rèé.
Ịmapụta iru ọgụ nwanne bele belu.
Orin ọpẹ́ ni o. Ó ní, "Mo dúpẹ́, mo bọ́ lọ́wọ́ ajá tó fẹ́ jẹ mí." Ẹ gbọ́ ibo, ẹ gbọ́ ibo, ó ló sọ òun. Bẹ́ẹ̀ bá tiẹ̀ gbọ́ túmọ̀, ẹ máa gbọ́ fádàfádà, bàbá bàbá ló jẹ́ bẹ́ẹ̀, bàbá tó yọ mí ẹyin.
Onye ahụ nyere ume bụ ndị ego ya o. Mana ndị akpọbalụ mgbutu ndị eze eze. Asa ahụ gbalụ mgbutu ndị akọ ya o. Came so I'm the conqueror. All of them was the wonder. So which can move on under? Fire them with thunder. Nwa na-akụzikwanụ n'uju. Mana ochie. I cover myself. Chineke na-emegokwa nwa ogbenye eze. Every day by day, I just dey celebrate. Everything I do, we just dey penetrate. Oh. I just want to say, oh, thank you, Jehovah. See, I'm living large, I get angels for my ghetto. Never forget where I come from, not from ghetto. Oh, no, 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 no. I just want to say, oh, thank you, Jehovah.
I just
Father, Father,
Buy motor, I dey travel go obodo oyibo. Na private jet remain for me, baba.
Abdulrasheed Shaibu.
Good delivery go be I never take.
Abdulrasheed Shaibu, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Mo ní lópin ètò, kábíyèsí yóò bi ẹrú yẹn pé bó o lo ṣe á ṣe é, bó o lo ṣe ṣe tó o ṣe bọ́ lọ́wọ́ àwọn ajá tó yẹ kán fà ọ́n ran. Arákùnrin náà ní, "Ọba kẹ́ẹ̀pẹ́, àwọn ajá yìí, ọjọ́ 15 mo fi tọ́jú wọn, ṣùgbọ́n mo tọ́jú ẹ̀yin fún ọdún 15 torí pé mo fọ́ ife yín, ẹnì kan lè pa mí. Àwọn ajá tí mo fún lóúnjẹ fọ́jọ́ 15 péré rèé, àwọn náà ń dì mọ́ mi tó yẹ kán fà mí ya tí wọ́n fà mí ya.
Kí wá ló ṣe wá àwọn ọmọ èèyàn? Ajá ìgbàgbé olóore o, ṣe báwa Yorùbá la sọ bẹ́ẹ̀. Wọ́n ní ajá ò lè gbàgbé olóore ẹ̀. Tẹ́ ẹ bá rẹ́ni tó ti ń fájá lóúnjẹ, tó wá lọ sílé tán fajá ṣọ́, tó fẹ́ lọ jalè ńbẹ̀, ajá ó mọ̀ jẹ́ ó wọlé, tó rájá rántí pẹ́ẹ́nẹ́ yìí ti ṣòun lóore rí. Àwọn èèyàn la máa ń gbàgbé oore o. Debbie Umar, mo rí ẹ o, bẹ́ẹ̀ yẹn ń wọlé sórí ètò, ẹ kú àbọ̀. Mo ní ọ̀rọ̀ yìí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a lù ní pàpá ni o. Bóyá ta bá lejò ló ta bónílé, ó ta bá yín, ó ta bẹ́mi gan ẹ̀. Ta ló ti ṣe wá lóore? Ta wò ó pé ó wá ṣẹ̀ wá lọ́jọ́ kan, tá wá kọjú ẹ̀ sórun alẹ́. Ta ló yẹ pé ó yọ wá nú àwọn wàhálà kan, ta wá rí i pé ó ṣẹ̀ wá lọ́jọ́ kan, tá a kọjú ẹ̀ sí kọ̀rọ̀? Ẹ wò ó, ẹ jẹ́ àtúrò, ẹ jẹ́ àtúrò, ẹ jẹ́ àtúrò, ẹ jẹ́ àtúrò, ẹ jẹ́ àtúrò. Because ohun tó bá mú yẹn lọ sisi tó fi dúró tó hó dájọ́ olóhùn tó ń ṣẹlẹ̀ o. Tí ò bá sí nǹkan lẹ́sẹ̀ẹ́ ẹ̀ṣẹ́ ìṣẹ́ lásán. Ẹ ṣé Orlando, ẹ bá a dá sọ́rọ̀ yìí. Mo ní ká tó kúrò lórí ètò lónìí, a máa celebrate birthday bàbá Moráàánú gbà. Pásítọ̀ Moráàánú gbà, bàbá Moráàánú gbà, a máa celebrate birthday wọn lónìí kó tó di pa kúrò lórí ètò. Mo kàn fẹ́ kọ́ Orlando bá a dá sí díẹ̀ ní ẹyin ń bá àwọn èdè. Ọládẹ̀ǹdé orí òkè, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Tẹ́bí Umar, mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Màmá wípé àbúrò mi ṣàwá ẹja ṣáwá, ẹ kú àbọ̀ sórí ètò. Ọládẹ̀ǹdé orí òkè, mo kí yín. Wetin come dey matter o? What can you tell me? Wetin come dey matter o? What can you tell me? What can you tell me? Why you do me so? Oh, what can you tell me? Why you do me so? What can you tell me? Why you do me so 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 so? Ẹ òyìnbó bàbá Orlando nìyẹn. Oyè yìí oyè mi, yes. Mo ní ta ló ti ṣe é lóore lọ́pọ̀lọpọ̀ gbà sẹ́yìn? Ta ló ń ṣe é lóore lọ́wọ́lọ́wọ́? Tó wá ṣe ẹ́ lọ́jọ́ kan tó wá di pé wàhálà ẹ̀ ló wá kó sórí. Ajá ò lè gbàgbé olóore o. Ọ̀pọ̀lọpọ̀ gbà la máa májá, la máa nà án, tá a máa lọ gbé ajá, tá a máa lọ gbé sọnù sínú igbó. Ajá yẹn á tún mọ̀nà délé o. Tòró rántí pé ẹ ti fóun lẹ́kọ̀ọ́ ńgbà kan rí, ẹ ti da aṣọ bò òun, ẹ ti fóun lábẹ́ ilé. Ajá ìgbàgbé olóore o. Àwa èèyàn náà, ẹ mọ̀jẹ̀ àgbàgbé olóore. Òun ni mo yẹ pé ìtàn tòní tá a ti ń sọ látàná, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a lù lọ́pàpá ni o. Bó bá ṣe ń ta bá lejò ló ń ta bónílé. Ẹni tó bá ta bá kó fi mọ́ra ni o. Ó ta bẹ́mi náà. Gbogbo wa ló ta bá. Yẹ́sìkẹ́, yẹ́sìkẹ́, yẹ́sìkẹ́. Tẹ́ ẹ bá wojú aago yín, aago 2 ó kọjá ìṣẹ́jú 21. Ó fi hàn pé a ní ìṣẹ́jú 9 sí lórí ètò yìí. Ṣùgbọ́n ìṣẹ́jú 9 tó kù yìí, wọ́n máa fi play orin fún yín o. Wọ́n fi play orin fún yín, ẹ gbà. Kó tó di pa ń lọ, ẹ jẹ́ play orin birthday fún bàbá Moráàánú gbà. Mo ní tẹ́ ẹ bá lẹ́ni lẹ́ni, ẹ bá lẹ́nikẹ́ni tó ń ṣọjọ́ bí rẹ̀. Yálà ọkọ yín ni o, àbáyá yín, àbọ̀rẹ́ yín, àbẹ́bí yín, àbọ́mọ yín, àbábúrò yín, àbẹ́ olùbáṣiṣẹ́pọ̀ yín, kódà bójọ́ta yín, ẹ̀yin ẹjẹ́ agbórúkọ wọn, a máa bá yín kí wọn, a máa bá yín kí wọn. Ṣeréṣeré làwa ṣe ń tiwa o, àwa ò ṣèkà. Kóre ó tó di bí ìpàdé dọ̀hún. Ẹ jẹ́ kí bàbá Moráàánú gbà, òní ọjọ́ bí wọn rèé o.
Ẹ ké Hòsánà sẹ́lẹ̀dùmarè.
Elédùmarè, ẹ ké Hosanna o. Ẹ ké Hosanna, Elédùmarè, ẹ ké Hosanna o. You are the son of this day. Congratulations. Happy birthday to you. You are the son of this day. Congratulations. Happy birthday to you. You are the son of this day. Congratulations. Happy birthday to you. You are the son of this day. Congratulations. Happy birthday to you. Èmi lọ́jọ́ ìbí yẹn.
Mo ní òní lọ́jọ́ ìbí bàbá wa, bàbá Moráàánú gbà. Happy birthday, sir. Long life and more prosperous year ahead.
You are the son of this day. Congratulations. Happy birthday to you. You are the son of this day. Congratulations. Happy birthday to you.
Orin ọlọ́jọ́ ìbí rèé o. Happy birthday, bàbá wa, bàbá Moráàánú gbà. Ee. Ah.
Long life and prosperity. Happy birthday to you. Happy birthday to you.
Ẹ ṣeun, King Commander, Chief Commander Ebenezer Obey, ẹ ṣé, ẹ ṣé. Tẹ́ ẹ bá wojú aago yín o, ìṣẹ́jú 3 la ní sí lórí ètò yìí, káwọn máa round up díẹ̀díẹ̀. Ee.
If I tell you say I love you, oh, my money, my body, na your own, oh, baby.
Mo ní ẹni tó bá ti ṣe wá lóore rí,
30 billion for the account.
tó ti gbìyànjú fún wa rí, ẹ jẹ́ ká máa gbìyànjú káwa náà máa ṣe wọ́n lóore.
Versace
Kì í pé ọjọ́ ló bá ṣe ohun búburú kan láwa la fẹ́ kọjú wọn sóòrùn alẹ́. Ẹ̀dá ò lè rìn kórè ẹ̀ ò mọ́ mi o. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a lù ní pàpà lọ̀rọ̀ wa o. Bó ṣe ń ta bálejò ló ta bónílé. Ẹ tó bá ta bá, ẹ jẹ́ kó túbẹ̀ ṣe o, ẹ jẹ́ kó túbẹ̀ ṣe. Dayọ̀ Agboola Rédíò TV náà la wà. Babalota Digital Studio láti Beam Life to the World. Ẹ Maryland la wà tá a ti ń dún káàkiri àgbáláyé. State kan nù ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Mo kí yín o, ẹ kú àbọ̀.
Shake it, you take it. I wanna dash it to you, take it. You can have it, you take it. You know I got this in you. Take it. I love you, I love you. I love you, I love you, I love you, I love you. There's nothing above you. There's nothing above you, above you, above you.
Jet, yeah. I like your mini skirt, yeah. Okay, you carry fancy, oh. If I tell you say I love you, oh. My money, my body, na your own, oh baby. 30 billion for the account, oh. Versace and Gucci for your body, oh baby. No do, no do.
Abe Nicholas Adéjùmọ̀, mo rí yín, ẹ kú àbọ̀. Mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé sórí ètò wa ṣáàfíà ni, ẹ kú àbọ̀.
No do, no do, no do, gara gara for you. Yeah, beauty, tutu. My number one in tutu. CP bruku tutu. For your love it tutu. I go chuku chuku chuku.
Mo ní ẹ̀jẹ̀ máa round up díẹ̀díẹ̀.
'Cause I'm feeling the juju.
If I tell you say I love you rèé, Davido.
I go tell you story.
Tó bá fún ẹ ní gbogbo money, ní gbogbo everything
I gotta be your man.
tó ti ń ṣe fún ẹ láti 15 days, 15 years ago,
Let me talk to you.
tó wá ṣe ọlọ́jọ́ kan tó wá káfẹ́ yẹn kúrò ńlẹ̀, tó yẹ kó rí bẹ́ẹ̀?
What is up to you? Say you don't want
Gbogbo ohun tá à ń ṣe fọ́lọ́run,
I love you, I love you, I love you.
ó wá dọjọ́ kan kọ́lọ́run lóhun káfẹ́ yẹn kúrò ńlẹ̀, bó lè bá ṣe rí lára wa. Yorùbá, ẹ dákun, ẹ jẹ́ ká ronú. Ọmọ ẹ̀dá, ọmọ Ádámọ̀, ẹ jẹ́ ká ronú. Ìwà rere ni ẹ jẹ́ máa wù.
If I tell you say I love you, oh,
Ijó kábíyèsí lókùn tá a fẹ́ lọ́jọ́ o, ká lè máa tẹ̀síwájú ẹ̀.
Oh baby.
Tó bá dọjọ́ Thursday láago 5 rọ̀lẹ́ Maryland time, ẹ pàdé wa lórí ètò Àyọkà. Orí ètò Àyọkà ní kẹ́ ẹ ti pàdé wa o. Ẹ tó bá di ní ọ̀túnla níjọ́ Thursday. Yeah. No do, no do, no do. O ṣé, o ṣé Davido, o ṣé. Ẹ jẹ́ àlọ́ jíjó kábíyèsí náà, let's go there. Malik Ashraf, mo rí yín o. Malik Ashraf, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ kú àbọ̀ sórí ètò. A ti palẹ̀mọ́ náà nù o. Màmá wípé ẹni tó bá bómi ìṣọwọ́ bóúnjẹ o, ẹni tó bóre ọ̀fẹ́ ó bá dùà. Ẹ ṣeun tẹ́ ẹjọ́ ń wá o, ẹ ṣeun tẹ́ ẹjọ́ ń wá láti wákàtí kan àbọ̀. Ojú tẹ́ fi ń wò wáyé ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Ibi tẹ́ ti ń rówó ra dátà, ibẹ̀ ní ó dí o. Lásìkò tá a wà yìí, ẹ̀jẹ̀ ajíjó kábíyèsí ni. Ẹ wọ bàtà yín, ẹ wọ bàtà jó yín. Tẹ́nikẹ́ni bá sọ fún yín pé kẹ́ ẹ má jó, ẹ wẹ́ ìrànwọ́ ẹ̀ pé kí ló ṣe ẹ́, kí ló ṣẹlẹ̀ sẹ́ ẹ̀.
If you know say you sure, get on the floor, do what you like, hold somebody tight. If anybody wonder you, tell them say,
Kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Ìmílẹ̀ o, ìmílẹ̀ o, ìmílẹ̀ o, ìmílẹ̀ o. Kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Because Olúwa bless you. Ìmílẹ̀, jẹ́ kí jíjó kábíyèsí. Kábíyèsí ìmílẹ̀ kí jíjó kábíyèsí. Ẹ jẹ́ ń jíjó kábíyèsí o. Ọba Èdùmàrè tó ṣe aráyé láàánú, Olúwa ọba tó jẹ́ èmi ni èmi ni, àtó pani, àtó lani, ọba tó gbọdọ̀ aráyé ayé gbogbo, ọba tó mọ̀nà débi tẹ́nìkan ò mọ̀ rí, ọba tó gbé kúwó lẹ́sìn alágbára ńlá tó bá jayé, ajífọjọ́ gbogbo dára ẹ̀, kábíyèsí ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ó lè mí jójú ẹ̀. Tẹ́nikẹ́ni bá ní kí ló dé tó wájú ẹ sọ pé kí ló dé, ṣé ò sí ìmí lọ́rùn lẹ̀, ẹ jẹ́ ń jíjó kábíyèsí jọ̀.
Baby mi ṣókọlọ rẹ, kájọ máa rock. I wanna see you shake your body. Let everybody know you're feeling. Forget your sorrow and your worry. Don't wanna see you frown. Now waiting they hold you down. Because Olúwa bless me, ó fi mí lẹ̀ jẹ́ kí jíjó kábíyèsí. Kábíyèsí, fi mí lẹ̀ kí jíjó.
Bá Ṣe ń jíjó kábíyèsí náà lára dọ́ọ̀pù. Lìdíà Olúkọ̀yà, móríṣẹ́ wọlé, ẹ̀kú àbọ̀ o. Ẹ̀dìbò rẹ̀ ọ̀fẹ́, ẹ̀dìbò àdúrà, ẹ̀dìbò mi ìṣọwọ́, ẹ̀dìbò oúnjẹ. Ẹ̀kú àbọ̀ sórí ètò Ṣọwọ́ Yẹ̀yẹ̀rẹ̀ láti Ayọ̀gbọ́lá Rédíò TV. Gbogbo ibikíbi tá a bá wà, agogo ayọ̀ ló máa máa ró ń bẹ̀ o. Ibi iṣẹ́ wa ní agogo ayọ̀ ló máa máa ró. Inú ilé wa ní agogo ayọ̀ ló máa máa ró. Ẹni bí àtà bá ti wà, ẹ jẹ́ ká agogo ayọ̀ ó máa ró ń bẹ̀. Ǹjẹ́ tí dọ̀la tá máa pàdé lórí ètò yìí lágogo kan náà, aago 1 lọ́la ni o, Maryland time. Ẹ̀ tẹ̀ wá Nàìjíríà, aago 6. Ẹ̀ tẹ̀ wá ní UK, aago 6 náà ni. Ẹ̀ tí Houston, Texas, aago 12 ọ̀sán. Ẹ̀ títí dìgbà náà, ire ayọ̀, ire oríire, agogo ayọ̀ ló máa máa jẹ́ sí wa. Ayébẹ́lẹ́, bàbá Joel, bàbá wa Joel Yínká Ayébẹ́lẹ́, ẹ bá wa dá sí, ẹ bá wa dá sí.